Ẹ káàbọ̀ síbi ìsọjí kárí ayé pẹ̀lú Kúmúyì GCK ojoojúmọ́. Ìfihàn àkànṣe tí mórí ẹni yá àti àwọn ohun àgbàyanu Ọlọ́run níbi ìsọjí kárí ayé pẹ̀lú Olùṣọ́-àgùntàn Dr. W.F. Kúmúyì, ajíhìnrere àgbáyé, ẹni tí iṣẹ́ ìránṣẹ́ wọn ti ju 40 ọdún lọ, tó sì fọwọ́ kan ogunlọ́gọ̀ ènìyàn káàkiri àgbáyé. Nínú ayé tó ṣẹ̀ jàjàbọ́ lọ́wọ́ ìpalára àjàkálẹ̀ àrùn COVID-19, Ọlọ́run nípasẹ̀ ìránṣẹ́ rẹ̀ tí ó ti yàn mú ìwàásù ìrètí, ìwòsàn àti ìgbàlà tọ̀ wá wá lónìí. Nínú ayé yìí tó kún fún ojúlówó ìṣòro, ó nílò olùgbàlà tí ó dájú pẹ̀lú ojúlówó ọ̀nà àbáyọ. Àwọn orílẹ̀-èdè wa ti di akúrẹ̀tẹ̀, orísun ìpèsè ti gbẹ, tí àìní ànító àti ọ̀wọ́n gógó wá di ohun tó wọ́pọ̀ báyìí. Ìròyìn nípa ìwà ìdíbàjẹ́, ogun àti ìjínigbé ó ti dé etígbọ̀ọ́ wa. Ọ̀pọ̀ ènìyàn ni wọ́n ń gbé nínú ìbẹ̀rù nípa bí ọjọ́ ọ̀la yóò ti rí. Àwọn ènìyàn sì ń jìyà nípa àwọn ohun àjàkálẹ̀ àrùn àti àjálù tó ṣẹlẹ̀ ní àwọn ọdún díẹ̀ sẹ́yìn. A nílò ìrètí, a nílò ìrànlọ́wọ́, a nílò akọni kan, Jésù Kristi ọba. Ọba lórí ìjì, ó sì ń bẹ níhìn láti gbà wá. Tẹ́tí sílẹ̀ báyìí kí o sì jẹ́ kí òtítọ́ sọ ọ́ di òmìnira.
Òtítọ́ yìí yóò sọ ọ́ di òmìnira. Ó sọ pé òtítọ́ yóò sọ ọ́ di òmìnira. Irú òtítọ́ wo nìyí? Kí ni ó ń sọ nípa rẹ̀? Àkọ́kọ́ ní òtítọ́ nípa Ọlọ́run, ẹni tí Ọlọ́run ń ṣe. Wọ́n rí Ọlọ́run nínú ọkàn wọn gẹ́gẹ́ bí ẹni tí ó fún wọn ní àìsàn, ẹni tí ó fún wọn ní àrùn, ẹni tí ó fún wọn ní ìjákulẹ̀, ẹni tí ó fún wọn ní ìparun. Wọ́n sọ wípé èyí ni ìfẹ́ Ọlọ́run fún wọn. Wọ́n ń joró nínú ìgbèkùn, wọ́n ń joró nínú ìfẹ̀tọ́ ẹnu dúnú, wọ́n ń joró nínú àìnírànlọ́wọ́. Wọ́n sì ń pe èyí ní ìfẹ́ Ọlọ́run fún wọn. Wọn kò mọ òtítọ́ àkọ́kọ́ nípa Ọlọ́run. Kí ni òtítọ́ nípa Ọlọ́run? Nítorí Ọlọ́run fẹ́ aráyé tó bẹ́ẹ̀ gẹ́ tí ó fi ọmọ bíbí rẹ̀ kan ṣoṣo fún ni, ọmọ bíbí rẹ̀ kan ṣoṣo, kí ẹnikẹ́ni, ẹnikẹ́ni, kì í ṣe àwọn ọmọ Ísírẹ́lì nìkan, kì í ṣe ènìyàn Júù nìkan, kì í ṣe àwọn aláwọ̀ funfun nìkan tàbí àwọn aláwọ̀ dúdú nìkan, olúkúlùkù ẹnikẹ́ni níbikíbi, níbi gbogbo nínú ayé, ẹnikẹ́ni tí ó bá gbà á gbọ́ má bàa ṣègbé, ṣùgbọ́n kí ó lè ní ìyè àìnípẹ̀kun. Wọ́n nílò láti mọ òtítọ́ nípa Ọlọ́run. Wọ́n nílò láti mọ òtítọ́ nípa Kristi, pé Kristi ní ọ̀nà, òtítọ́ àti ìyè, pé kò sí ọkùnrin, kò sí obìnrin, bẹ́ẹ̀ ni kò sí ọmọ Ísírẹ́lì tàbí kèfèrí, bẹ́ẹ̀ ni kò sí ẹnikẹ́ni níbikíbi tí ó lè wá sọ́dọ̀ Bàbá bí kò ṣe nípasẹ̀ ọmọ. Wọ́n nílò láti mọ òtítọ́ pé Kristi ní ọ̀nà, òun ni òtítọ́ àti ìyè, àti pé ìyè ń wá nípasẹ̀ rẹ̀, ìgbàlà ń wá nípasẹ̀ rẹ̀, agbára ń wá nípasẹ̀ rẹ̀, dídi ẹni ìtẹ́wọ́gbà lọ́run ń wá nípasẹ̀ rẹ̀. Wọ́n nílò láti mọ òtítọ́ nípa Ẹ̀mí Mímọ́, pé Ẹ̀mí Mímọ́ yóò ràn wọ́n lọ́wọ́ láti rán wọn létí bí wọn yóò ṣe gbàdúrà, yóò rán wọn létí ẹ̀ṣẹ̀ wọn, yóò rán wọn létí òkúta ìdìgbòlù tí ń bẹ lójú ọ̀nà wọn, kí wọ́n bá lè mú èyí kúrò lójú ọ̀nà. Sì kíyèsí, wọn yóò tọ̀ Olúwa wá, ẹ̀yin yóò mọ òtítọ́, wọn yóò mọ òtítọ́ nípa ara wọn. Ó jẹ́ mọ̀ pé bí o kò bá mọ òtítọ́ nípa ara rẹ, a kò lè sọ ẹ́ di òmìnira. O ní láti mọ òtítọ́ àkọ́kọ́ nípa ara rẹ pé gbogbo ènìyàn nínú ayé jẹ́ ẹlẹ́ṣẹ̀, ẹni gíga, ẹni ilẹ̀, ẹni tí ó ti rìnrìn àjò kárí ayé, ọ̀làjú ènìyàn, ọ̀mọ̀wé jùlọ, ẹni alágbára, ọ̀tọ̀kùlú àti aláìníláárí ẹ̀dá tí ẹnikẹ́ni kò mọ̀ láwùjọ. Olúkúlùkù gbogbo ènìyàn ni ó ti ṣẹ̀ tí wọ́n sì ti kùnà ògo Ọlọ́run. Wọ́n nílò láti mọ òtítọ́ yìí, ṣùgbọ́n wọn kò mọ̀. Wọ́n lérò pé ẹ̀sìn yóò gbà wọ́n là. Wọ́n lérò pé jíjẹ́ ọmọ ìjọ yóò gbà wọ́n là. Wọ́n lérò pé ìjọ tí wọ́n ń lọ ni yóò gbà wọ́n là. Wọ́n lérò pé iṣẹ́ rere wọn ni yóò gbà wọ́n là.
Ẹ̀yin yóò mọ òtítọ́ nípa Ọlọ́run, nípa Kristi, nípa Ẹ̀mí Mímọ́, nípa ara rẹ, pé nípa ẹsẹ̀ òfin, ohunkóhun tí o kò ṣe nípa agbára rẹ, o kò lè fi ara rẹ jáde nínú ìgbèkùn ẹ̀ṣẹ̀, jáde kúrò nínú ibi tí ń bẹ nínú ẹ̀ṣẹ̀, pé yóò gba agbára Kristi nítorí ohun tí ó ṣe lórí àgbélébùú ní Calvary láti sọ ọ́ di òmìnira. Wọ́n nílò láti mọ òtítọ́ nípa ara wọn pé wọ́n jẹ́ ẹlẹ́ṣẹ̀, wọ́n sì ní láti gba òtítọ́ yìí gbọ́, àti pé wọn kò lè gba ara wọn là, àti pé ìgbàlà wọn, ìràpadà wọn, òdodo wọn àti ìtẹ́wọ́gbà wọn ó wà nínú Kristi nìkan ṣoṣo.
Báyìí, ohun mẹ́rin ni ìránṣẹ́ Ọlọ́run ti mẹ́nubà. Ó sì yẹ kí o lo àkókò díẹ̀ láti ṣe àṣàrò lórí àwọn nǹkan wọ̀nyí bí Ọlọ́run ṣe ń pè ọ́ sí ìpinnu. Àkọ́kọ́, òtítọ́ nípa Ọlọ́run àti ìfẹ́ ìfara ẹni rúbọ rẹ̀ fún gbogbo ẹ̀yà, lákọni àbí lábo, nígbà tí ó fi ọmọ rẹ̀ fún ìgbàlà wa. Ìkejì, òtítọ́ nípa Jésù Kristi. Jésù yìí lọ̀nà, òtítọ́ àti ìyè. Ìkẹta, òtítọ́ nípa Ẹ̀mí Mímọ́ àti agbára rẹ̀ láti dá ọkàn wa lẹ́bi kí ó sì fi ìṣìnà wa hàn wá. Ìkẹrin àti lákòótán, òtítọ́ nípa ara wa, ìbàjẹ́ wa àti jíjẹ́ ẹlẹ́ṣẹ̀ gbogbo àgbáyé. Báyìí, jẹ́ ká padà sínú ìwàásù náà bí olùṣọ́ àgùntàn Ọ̀mọ̀wé WF Kúmúyì yóò ṣe máa darí wa sí orísun ìyè àti ìdáríjì.
Rẹ tí wọ́n bá gbàgbọ́, àti pé wọ́n nílò láti mọ òtítọ́ pé olúkúlùkù ènìyàn ni wọ́n lè gbàgbọ́. Kò sí ẹni tí ó lè sọ pé èmi kò lè gbàgbọ́. O kò tí ì mọ òtítọ́ ni. Bí o bá mọ òtítọ́, ìwọ yóò mọ̀ pé Olúwa ṣẹ̀dá wa débi pé ó fi kọ́kọ́rọ́ gbígbàgbọ́ sí wa lọ́wọ́, àti pé olúkúlùkù ẹni tí ó bá gba Olúwa gbọ́ yóò là. Ẹ̀yin yóò mọ òtítọ́, òtítọ́ yóò sì sọ yín di òmìnira. Òtítọ́ ló ń gbanilà, òtítọ́ ló ń sọni di mímọ́, òtítọ́ ló ń gbé agbára wọni. Bí èṣù kò bá tí ì gba òtítọ́ kankan rí, tí kò ní òtítọ́ kankan rí, tí kò tí ì sọ òtítọ́ kankan rí, tí kò tí ì mọ rírì òtítọ́ rí, kò sì sí òtítọ́ nínú rẹ̀, kò lè nígbàlà. Àwọn tí wọ́n bá sì ń tẹ̀lé wọn kò lè ní ìgbàlà. Àwọn tí wọ́n bá ní ẹ̀dá Sátánì nínú ayé wọn, nítorí ohun tí ẹ̀ṣẹ̀ túmọ̀ sí gan ni ẹ ṣí ẹ ẹ̀dá Sátánì nínú ẹlẹ́ṣẹ̀, ẹ̀dá Sátánì nínú olúkúlùkù tí kò tí ì mọ Kristi tí í ṣe òtítọ́. Wọ́n lè mọ àwọn nǹkan mìíràn, òtítọ́ nípa àwọn ẹ̀yà ara àti bí ẹ̀yà ara ti ń ṣiṣẹ́, àti òtítọ́ nípa ẹ̀kọ́ ìṣirò. Irú àwọn òtítọ́ wọ̀nyí kò lè gbanilà, kò lè pèsè rẹ sílẹ̀ fún ọ̀run. Ṣùgbọ́n òtítọ́ nínú Kristi àti òtítọ́ láti orí tí ń sọ̀kalẹ̀ láti Calvary wá, òtítọ́ ti Kristi ó ní ó sọ̀kalẹ̀ tí ó gba agbára ẹ̀ṣẹ̀ náà kúrò, ó sì dáríjì ọ́. Ìgbé ayé rẹ sì yí padà pátápátá bí ọmọ bá sọ di òmìnira, sọ ọ́ di òmìnira, sọ ọ́ di òmìnira, sọ ọ́ di òmìnira. Jẹ́ olóòótọ́ sí ara rẹ gẹ́gẹ́ bí o ti ń wo ayé rẹ. Àwọn nǹkan kan á wà gẹ́gẹ́ bí ọdún ṣe ń sáré lọ sópin. N kò béèrè bóyá o ti lọ sí ilé ìjọsìn nínú ọdún yìí o. N kò béèrè bóyá o jẹ́ ẹlẹ́sìn. N kò béèrè bóyá o ti gbọ́ nípa orúkọ Jésù rí. N kò tilẹ̀ béèrè bóyá o ti fìgbà kan jẹ́wọ́ pé mo ti dẹni ìgbàlà, mo ti dẹni ìgbàlà, mo ti dẹni ìgbàlà. N kò béèrè bóyá o sọ pé orúkọ ìjọ mi òun ló rẹwà jùlọ nínú gbogbo ìjọ láàrin ìlú wa. Ohun tí mò ń béèrè ni àwọn nǹkan ìtìjú wọ̀nyí, àwọn ìfẹ́kúfẹ̀ẹ́ wọ̀nyí àti ẹ̀ṣẹ̀ tí ó sọ ọ́ di ẹrú ẹ̀ṣẹ̀ àti ìránṣẹ́ Sátánì. Òmìnira Ó ń bẹ fún ọ lálẹ́ yìí. Ìgbàlà ó ń bẹ lárọ̀ọ́wọ́tó lálẹ́ yìí. Ìdáǹdè ń bẹ lárọ̀ọ́wọ́tó ní àṣálẹ́ yìí. Ó wá lè jẹ́ olóòótọ́ ọkùnrin, olóòótọ́ obìnrin tí ó jẹ́ olóòótọ́, ọ̀dọ́mọkùnrin, ọ̀dọ́mọbìnrin tó jẹ́ olóòótọ́, kí o sì wí pé òní yìí ni yóò jẹ́ ọjọ́ ìgbàlà mi. Yóò ṣẹlẹ̀. Mo ní yóò ṣẹlẹ̀, nítorí bí ọmọ èyí ni olùgbàlà, bí ọmọ èyí ni Olúwa wa, bí ọmọ èyí ni Kristi, bí ọmọ èyí ni olùdáǹdè, bí ọmọ èyí ni ẹni alágbára ńlá. Bí ọmọ bá sọ yín di òmìnira, ẹ ó di òmìnira ní tòótọ́. Ẹ tẹríba kẹ́ ẹ díjú yín. Ó fẹ́ ìgbàlà yìí láti ọ̀dọ̀ Olúwa báyìí. Gbọ́wọ́ rẹ sókè níbikíbi tó bá wà. Ó ń ké pe orúkọ Olúwa nígbà tí ó sì wà nítòsí. O ò díbọ́n lónìí mọ́. O ò sọ wípé ẹ̀sìn àtijọ́, àṣà àtijọ́, kájọmọ̀jọ tẹ́lẹ̀, ohunkóhun àṣà àjọ yóò gbà mí là. Ó mọ̀ báyìí wípé ìgbàlà ó ń wá nígbà tí o bá fi ara rẹ láì fa ohunkóhun sẹ́yìn fún Kristi Olúwa olùgbàlà, ẹni tí ó ti san gbèsè ìgbàlà rẹ. Níbikíbi tó bá wà, gbọ́wọ́ rẹ sókè níbẹ̀ nínú ẹ̀rọ ayélujára. Níbikíbi tó bá wà, gbọ́wọ́ rẹ sókè. Ó sọ pé Olúwa, mo tẹríba láti pè ọ́ ní Olúwa. Olúwa, mò ń sìn gẹ́gẹ́ bí Olúwa mi. Olúwa, mo jọ̀wọ́ ara mi fún un gẹ́gẹ́ bí Olúwa mi. Olúwa, mo gbàgbọ́ bí mo ṣe fi ọ́ sí Olúwa báyìí, ò ní kọ̀ mí. Gbọ́wọ́ rẹ sókè. Olúwa fúnra rẹ̀ nínú oore rẹ̀, nínú ìfẹ́ rẹ̀ àti àánú rẹ̀ yóò dáríjì ọ́. Sọ fún Olúwa, mo fi ìgbé ayé mi àtẹ̀yìn sílẹ̀, mo fi gbogbo ẹ̀ṣẹ̀ mi sílẹ̀, mo jẹ́wọ́, mo yí padà sọ́dọ̀ Olúwa, mo sì gbàgbọ́ nípa ìrúbọ tí a ṣe ní Calvary. Mo gbàgbọ́ pé ìwọ ó wà níbẹ̀ tó jẹ́ pé pátápátá láì yọ nǹkan kan sílẹ̀ wàá pa gbogbo àìṣedédé mi rẹ́, fàyè rẹ pátápátá lé e lọ́wọ́. Sọ fún un, sọ fún un, mo jẹ́ tolúwa báyìí, mo fi ayé mi àtijọ́, ayé mi ìsinsìnyí, ọjọ́ iwájú mi, gbogbo rẹ̀ mo fi fún Olúwa. Adáríjì mi, mo gbàgbọ́, mo dẹni ìgbàlà, mo gbàgbọ́ oore ọ̀fẹ́ Ọlọ́run nínú ayé mi báyìí láti tẹ̀síwájú láti máa gbé ìgbé ayé tó yàtọ̀, ìgbé ayé ọ̀tun. Mo gbàgbọ́ báyìí. Olúwa ó ṣe é. Ní orúkọ Jésù ní a gbàdúrà. Bàbá, a dúpẹ́ lọ́wọ́ rẹ fún gbogbo àwọn èèyàn wọ̀nyí tí wọ́n ti wá sọ́dọ̀ rẹ fún ìgbàlà, fún ìdáríjì, fún pípa ẹ̀ṣẹ̀ wọn rẹ́, gbogbo búburú tí wọ́n ti ṣe tẹ́lẹ̀tẹ́lẹ̀ rí títí di àkókò yìí. Olúwa, ẹ wẹ̀ wọ́n nù kí wọ́n mọ́ ju òjò dídì lọ ní orúkọ Jésù. Ẹ mú ìdálẹ́bi ẹ̀ṣẹ̀ kúrò, ìjìyà ẹ̀ṣẹ̀ ẹ mú kúrò, ìrora ti ìgbé ayé búburú wọn ẹ mú kúrò pátápátá nínú ayé wọn lórúkọ Jésù. Ẹ jẹ́ kí àlàáfíà tó ń tẹ̀lé ìgbàlà kó wá sínú ọkàn wọn báyìí. Ayọ̀ ìgbàlà nínú ayé olúkúlùkù àti ọkàn olúkúlùkù báyìí ní orúkọ Jésù. Mo sì gbàdúrà Olúwa pé oore ọ̀fẹ́ láti gbé gẹ́gẹ́ bí Kristi ṣe fẹ́ kí wọ́n gbé, ẹ fi fún olúkúlùkù wọn báyìí. Ẹ ṣé Olúwa, ẹ ṣé Olúwa, ẹ ṣé Olùgbàlà. Ìgbàlà wọn ti dé ní orúkọ Jésù ní a gbàdúrà.
Ó ṣẹ̀ṣẹ̀ gbọ́ ìwàásù yìí, bóyá o sì ti dáhùn sí ìpè Ọlọ́run sí ìgbàlà, ìpè rẹ̀ láti wá sílé kí o lè ní ìrírí iyebíye rẹ̀, àti pé irú ìlérí wo nìyí? Ìlérí pé ẹnikẹ́ni tí ó bá ṣàpè orúkọ Olúwa ni a ó gbàlà.
Bí o bá ti ṣe ìpinnu yìí, a fẹ́ wà lẹ́gbẹ̀ẹ́ rẹ nínú ìgbàgbọ́ tuntun rẹ tí o ṣàwárí yìí, kí a sì ràn ọ́ lọ́wọ́ ní ọ̀nà tí a bá lè gbà ṣe é. Àkọ́kọ́, darapọ̀ mọ́ ìjọ tí ó gba Bíbélì gbọ́, sì jẹ́ kí dídé ọ̀run jẹ́ ìlépa rẹ. Jọ̀wọ́ kàn sí wa lórí òpó ayélujára www.dclm.org/connect láti ṣàjọpín ìpinnu rẹ pẹ̀lú wa. Inú wa yóò dùn láti gbọ́ láti ọ̀dọ̀ rẹ.
Yẹmi, kò sí ọ̀nà míì tó lè gbà sọ jù báyìí lọ. Mo rí ìfarahàn oore ọ̀fẹ́, ó sì jẹ́ ìmòríyá láti rí ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn tí wọ́n fi ìmoore wọn hàn sí Ọlọ́run nípa gbígba Jésù gẹ́gẹ́ bí Olúwa àti Olùgbàlà láàárín àwọn tí ń tẹ́tí sí wa tí wọ́n sì ń wò wá.
Alàgbà Àkànní, irú àkókò wo ni a ní yìí, àti pé irú àǹfààní ńlá wo leléyìí? Ẹ̀yin ọ̀rẹ́ mi, níbí ni a ó fi àdàgbà àtẹ̀jáde tí òní tì sí. Ẹ ṣeun fún dídarapọ̀ mọ́ wa nínú àfihàn àkànṣe yìí láti ìsọjí kárí ayé pẹ̀lú Kúmúyì. A fojúsọ́nà pé ẹ ó tún darapọ̀ mọ́ wa lórí àtẹ̀jáde tí ó kàn. Ẹ mọ̀ pé ọ̀pọ̀ ènìyàn ní gbogbo àgbáyé ni wọ́n ń kópa níbi ìsọjí kárí ayé yìí, tí wọ́n sì ń rí agbára Ọlọ́run àti ìfarahàn rẹ̀ nínú ayé wọn. Wọ́n sì ń kọ́ nípa ìwà pẹ̀lú ẹni Ọlọ́run tí ó fẹ́ wa, tí ó gbà wá là, tí ó sì mú wa lára dá.
Bákan náà, a dúpẹ́ pé ẹ jẹ́ ara GCK ojoojúmọ́. A máa ń fi àwòrán fídíò hàn lóòrèkóòrè láti fún ìgbàgbọ́ rẹ lókun. Nígbà tí o bá ṣe àjọpín tí o sì sopọ̀ mọ́ ìkànnì wa yìí, èyí yóò jẹ́ ìrànlọ́wọ́ láti tan ìwàásù tí ń gbanilà kalẹ̀ káàkiri gbogbo àgbáyé. Jọ̀wọ́ jẹ́ kí a mọrú ipa tí iṣẹ́ ìránṣẹ́ wa yìí ti kó lórí ayé rẹ nínú ìlà ìbánisọ̀rọ̀ tó wà ní ìsàlẹ̀ yìí. Ní àsopọ̀ pẹ̀lú wa lórí àwọn ẹ̀rọ ayélujára wa, a sì ń fojú sọ́nà láti ní àsopọ̀ pẹ̀lú rẹ bí o ti ní àsopọ̀ pẹ̀lú wa jákèjádò àgbáyé níbi ìsọjí kárí ayé tí ń bọ̀.
Ẹ ṣeun púpọ̀.